Arọ̀ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀ndà al-qiyamah. Èyí tí a tún fi sọ àlàyé ní òní, òun náà ni ní kútùbà tí a ti bẹ̀rẹ̀ síwájú nípa àpọ́nlé àgbéga Alukurani mímọ́. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, òun náà ni ó gbé Alukurani ga. Ó wá gbé àwọn tí ń kí Alukurani, ó wá gbé àwọn náà ga. Ńlọ ìfà tó jẹ́ pé ní ẹni tí wọ́n sọ Alukurani kalẹ̀lẹ̀ fún, òun náà ló ga jù, òun náà ló tóbi jù nínú gbogbo ọmọ Ádámà, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀yin mùsùlùmí, a ṣe àlàyé síwájú pé ní ó yẹ kí a máa kí Alukurani. Àlàyé ti tò ní ṣókí rẹ̀ iní pé ní kìí jẹ́ pé ní kákà kí Alukurani lásán. Ó yẹ ká mọ̀ túmọ̀ tó wà ń bẹ, ká máa lò ó, ká fi wà wù, ká fi sẹ́sẹ́. Eléyìí ló fà tá a fi yàtọ̀ sí àwọn ẹni àkọ́kọ́. Àwọn ń ké Kùránì, wọ́n sì ń lo Alukurani, wọ́n sì ń fi ṣiṣẹ́. Ọlọ́run wá yìn wọ́n. Ó ní àwọn tí wọ́n ń kéré tíra yìí, òun náà ní Alukurani. Alladhina yatluna kitaballah. Wọ́n wá ń kírun, kìí ṣe ìrun nìkan, gbogbo ń tà ń pè ní ìbádà wọ́n ṣe. Àwẹ̀ ni o, àsíkìrì ni o, àsàlátù ó jíṣẹ́, ká máa ṣe dáadáa, gbogbo rẹ̀ pátápátá Ọlọ́run pè ní ìrun, torí ìrun tóbi. Lẹ́yìn náà wọ́n wá ń tún fáwọn tó ò ní nípamọ́ ní gbangba. Èyí ń fi yẹ́ pé ní ẹni tó bá há Kùránì kìí jẹ́ pé ní kó wá lọ rẹ̀ jókòó tí ò ní nǹkankan lọ́wọ́, kó wá máa retí àwọn tó ń fún ní sàrà. Ọ̀gbọ́ Kùránì yìí. Kìí ṣẹni tí ń jẹ oúnjẹ òkú ẹni tó gbọ́ Kùránì yìí. Kìí ṣẹni tí ń tọrọ bára lọ́dọ̀ àwọn olówó. Òun náà wà nínú ọjà, òun náà wà lọ́fíìsì rẹ̀. Torí Ọlọ́run ní àwọn náà ń fáwọn èèyàn. Wa anfaqu mimma razaqnahum sirran wa alaniya yarjuna tijaratan lan tabur. Àwọn ilé iná ń bọ́ Ọlọ́run ọba sọ́wọ́ òwò tó lérè nú èrè aljanna. Ọlọ́run yìí wọn pípọ̀, ó kẹ́ wọn, ó pọ́nlé. Ó ní yóò wá fún ọ ládá láìmọye, yóò wá tún fún ọ nú ọlá rẹ̀. Ọlọ́run wá yínra rẹ̀. Ọlọ́run ní aláforíjì, òun náà sì ní ẹni tí ń fẹ́ ọpẹ́. Liwafiyahum ujurahum wa yazidahum min fadlihi innahu gafurun shakur. Torí náà kọ́, ẹ jẹ́ ká mú iṣẹ́ kíkẹ́ Alkùránì níṣẹ́, kí wá jẹ́ pé ní ká wá jókòó sí mọ́sálásí ká má níṣẹ́ lọ́wọ́. Kùránì yìí, Ọlọ́run tó ń bá sọ̀kalẹ̀ lórí àwọn òkúta, wọn ò bá ti fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́, wọn ò bá ti kúnná nítorí ìpáyà Ọlọ́run ọba. Àwọn asọ̀kalẹ̀ lé àwọn lórí, àwọ̀ àmọ̀ túnmọ̀ àmọ́ tó wà nù rẹ̀. Àwọn èèyàn kàn máa sọ èbó. Ṣé èbó ní ẹran wa sọ nílé ayé? Tó wá jẹ́dẹ̀ tiẹ̀. À ní káwọn èèyàn ọmọ sọ èbó. Ìtàn wí ni pé ní èdè tó kọ́ èdè tí ìṣe tiẹ̀ kò lè ṣe lè kọ́ èdè Alukurani, kọ́ sí wa Alukurani. Kí ni tí ń fà tí ìbá jẹ́ pé ní akéré Alukurani, àgbéga, àgbé lárugẹ. Nítorí náà kọ́, àwọn tí ń kí Alukurani, iṣẹ́ ń bẹ wájú wa. Àwa ni Ọlọ́run retí ká ṣe àtúnṣe níjọ yìí. Ìjọ yìí kò sí ní tó lè túnṣe àfi Alukurani mímọ́. À ń bẹ Ọlọ́run tí ọlá rẹ̀ ga, kó má ṣàìṣe gbogbo wa nínú àwọn tí ń kí Alukurani, tí wọ́n ń gbọ́ Alukurani yé, tí wọ́n ń tó létò, tí wọ́n ń lò ní lílò tó dáa tọ́tọ́ nílànà ẹ̀kọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run má ṣàìṣe bẹ́ẹ̀ fún gbogbo wa. Àmín.